Èṣù dọ̀rẹ́ òdo.
Oh yeah.
Ọlọ́lọ́ta títí ọmọ ọlọ́ta yẹ́rí.
Oh yeah.
Ọkọ ah ṣe Amẹ́ríkà. Oh, this film is spiritual to me. This movie gets me like into because I love the movie. I don't have much movies I love like that, but Omotara Johnson, it's my favorite movie from that era. From that era, mo lè wò pa. Nígbà yẹn mo ẹ̀ṣẹ̀ wọ secondary school, mo lè wọ́ to secondary, mo tún dé university, mo tún wò. Mo tún parí university, mo tún ṣe wò. Ẹ̀ṣẹ̀ masters à ń wò. And I'm sure that by the time I give birth, àwọn ọmọ mi náà gbọ́dọ̀ wò.